Ẹ nà ṣẹ́ kó gas. Ẹ nà ṣẹ́ kó gas. Ẹ yẹ kó ṣiṣẹ́ bú ẹ ni.
Ṣọ́ọ̀bù mi wà mẹ́.
Ẹ kí
N'okwagala kwa Katonda.
Ǹjẹ́ ẹ kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa wo ìkànnì ayélujára Fúnmi Adénúgà Production Fap TV, wípé ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ lágbára Ọlọ́run Ọba o. Àsìkò ìpalẹ̀mọ́ ìsinmi òpin ọ̀sẹ̀, àsìkò dédé àsìkò yìí, èní lọ́jọ́ Ẹtì, ogúnjọ́ nínú oṣù kínní ọdún 2023. Mo gbà á ládùúrà wípé ìjáde wa, ìwọlé wa, ayọ̀ ni ó máa já sí o. Àmín. Ẹ tún máa wò yí pé kí lohun tí tá a tún mú wá sí ojú amóhùnmáwòrán yín lónìí. Bẹ́ẹ̀ bá gbàgbé tí ẹ̀ ń fi ọkàn bá wa bọ̀, tó jẹ́ pé ẹ̀ ń fi ọkàn bá wa bọ̀ bá a ti mú àwọn ètò wa wá sí ìkànnì ayélujára Fúnmi Adénúgà Production Fap TV, ẹ rí wípé àwọn ohun tó ń ṣẹlẹ̀ là ń mú wá tà sí ń pe àkíyèsí ara wa sí eléyìí tí ó máa jẹ́ ká lè rí ọgbọ́n òun ẹ̀kọ́ bíi méjì mẹ́ta kọ́ nínú rẹ̀. Ẹ̀ lánàá, èyí ò nínú ọ̀sẹ̀ tá a wà yìí, a mú àwọn ìròyìn kan wá eléyìí tó jẹ́ pé lẹ́yìn ìpínlẹ̀ Anambra, ní agbègbè kan bẹ̀, àwọn ọ̀dọ́ kan pẹ̀lú ìbọn lọ́wọ́ ni wọ́n dá àwọn alátìlẹ́yìn Peter Obi, wọ́n dá a dúró nítorí pé ó wọ aṣọ tí wọ́n ya Peter Obi sí, tó sì jẹ́ wípé wọ́n fi ìbọn fọ́ táyà ọkọ̀ rẹ̀. Ṣùgbọ́n wọ́n sọ fún wọn, bó bá dọjọ́ mi wo bá wọ orú rẹ̀, à ń ojú rẹ̀ ó rí, ò ní lè délé ròyìn o. Ṣẹ́ni tó bá tiẹ̀ wà láyé ni ó ròyìn ohun tó ń ṣẹlẹ̀ tí wọ́n bá pa á. Àtúwárí irú ẹ̀ tó jẹ́ pé ó tún ṣẹlẹ̀, ṣe é mọ̀ pé èdè tí wọ́n ń sọ bíi pidgin ni, ìyẹn àdàlù èdè òyìnbó, tó túmọ̀ sí pé ìpínlẹ̀ wọn ló ti ṣẹlẹ̀. Ìkan yìí náà tó wá ṣẹlẹ̀ tó jẹ́ ní gúúsù ìwọ̀ oòrùn tí wá ń bí lápá ilẹ̀ Yorùbá, lára àwọn alátìlẹyìn tí ń ṣe àtìlẹyìn fún Tinubu tó jẹ́ olùdíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, èyí tó jẹ́ pé nínú ọkọ̀ rẹ̀ lẹ́yìn gíláàsì mọ́tò, àwòrán Tinubu pẹ̀lú àwọn adíje dupò tó kù bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n dá a dúró, wọ́n níbo ló ń lọ, bó ló ti ń bọ̀. Wọ́n fún ní nǹkan ní kó há gbójú Tinubu ṣí kúrò ńbẹ̀, gbogbo àwọn ó yá há dànù. Èèyàn kan tẹ̀ ń sọ àbí kí n tẹ̀ tú nǹkan sí lára, tó túmọ̀ sí pé àbí kí n yin ní ìbọn ní túmọ̀ nǹkan tí wọ́n ń sọ yìí. Yorùbá ni wọ́n ń sọ, ẹni tó lọkọ̀ Yorùbá ni. Tinubu rèé náà ń díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, Peter Obi náà ń díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party. Ẹdún nọ́mbù la wá ń lọ. Àwọn kan sọ pé lára àwọn tí wọ́n jẹ́ alátakò sí ẹgbẹ́ òṣèlú èmi ló dá ọkọ̀ àwọn aráabí yìí dúró. Àmọ́ ti Peter Obi rèé, wọ́n ń béèrè kí lóhun tí Peter Obi ti ṣe fún wa gangan nílùú yìí.
Who is that person? Let me see the face. Hey, wait. Let me see the face of that person hearing. Who is that person? Peter Obi. What have Peter Obi done for you? Eh?
Béèrè kí lóhun tí Peter Obi ti ṣe fún wa gangan nílùú yìí, kó o wá sọ, tó fi jẹ́ pé ẹ̀wù ẹ̀ ló ń wọ̀, fìlà ẹ̀ ló ń dé. Ṣẹ́ni tó ṣe gómìnà dídí ọdún bíi 9 táàrí nǹkan kan lè tọ́ka sí. Wọ́n sì ní pé ojú tí ó bá báyàn tálẹ̀ ní kì í tó wúrọ̀ ṣe pin. Tinubu náà lélẹ̀, àwọn Yorùbá náà ló dá a dúró. Ṣáà sọ pé àwọn alátìlẹyìn ẹgbẹ́ PDP ní Labour Party ní abẹ́gbẹ́ èmi. Ẹ wò ó, ẹ jẹ́ má sọ̀rọ̀ jù, ẹ wo fídíò yìí, tí n bá padà dé kí n wá máa lọ. Wò ó, mò ń bọ̀.
Ẹ nà ṣẹ́ kó gas. Ẹ nà ṣẹ́ kó gas. Ẹ yẹ kó ṣiṣẹ́ bú ẹ ni.
Ṣọ́ọ̀bù mi wà mẹ́.
Ẹ kí n gbélé sí bọ́dì ẹ̀ kó lọ kú sílé ni.
Wàá bọ̀ bẹ́ẹ̀ mi jẹ́ o.
Ọ̀rọ̀ àbá sí àyè wá sí. Ọ̀yá máa ha ọgbẹ́. Wá ọgbẹ́ ọgbẹ́ wá họ họ. Wá họ dáadé. Wá họ ilé. Wá họ ilé. Ọ̀yá họ họ tó máa rí. Họ họ họ. Olófò yẹ kí n ṣiṣẹ́ bú ẹ̀ bọ́dì.
Ẹ yá gbogbo ẹ̀ dànù, ayé ẹ̀ bẹ́ẹ̀ bàjẹ́. Ibo lójú àánú o.
Ẹ ti rí i, ẹ kò sí wàhálà lágbára Ọlọ́run. Ẹ mo gbà á ládùúrà yìí pé ètò ìbò ọdún 2023 yìí, a ò ní rógun ìtàjẹ̀sílẹ̀, a ò ní rógun wọ́n dáná sunlé, a ò ní rógun wọ́n fìbọn pa ẹnikẹ́ni nínú wa. Ṣùgbọ́n Yorùbá ní àtòkèrè báyìí ló lójú jíjìn tí máa ń mú ẹkún sun o. Igi gogoro má gún mi lójú, àtòkèrè láti yẹ. Ẹ jẹ́ kí gbogbo wa tá a wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣọ́ra, ká ní ìfura. Ẹ̀yin tẹ́ ẹ sì ń wò wá lẹ́yìn odi orílẹ̀-èdè Nàìjíríà náà, bẹ́ẹ̀ bá láwọn èèyàn bí ẹ pè wọ́n, ẹ fà wọ́n létí o, wípé kó ní kálukú kó ṣe jẹ́jẹ́ o, kí aṣọ agbéjẹ́mọ́wọ́ ò dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́. Ohun abáfẹ́lẹ̀ mú, ohun abáfẹ́lẹ̀ mú ni máa ń pẹ́ o. Tá a bá sì rí àwọn èèyàn tó ń fẹ́ máa rán àwọn èèyàn kan láti lò fún iṣẹ́ ibi, ẹ̀yin náà béèrè pé níbo lọmọ tí wọ́n wà, ìyàwó yín kọ́, àwọn ọmọ ọmọ yín kọ́, àtẹ̀rí wọn ni. Ẹ jẹ́ káà náà jọ ṣiṣẹ́ yìí kí wọ́n lè mọ bó ti dùn sí. Wọ́n bá gbébọn lé yín lọ́wọ́, ẹ pé wọ́n.
Ẹni káwọn ọmọ tí yín náà máa bọ̀ kán wá gbébọn, ìbọn dùn gan, Coke ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Fanta ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìrẹsì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tọ́ bá ní àwọn ọmọ wa kò sí Nàìjíríà, ẹ̀ wá ní sọ àwa ní káwa lọ forí la kú. Ẹ má wùwà ọmọ orogun tí ò mọṣẹ́ kọ̀ tó torí bomi gbóná. Wọn láì mọṣẹ́ kọ̀ ọmọ orogun ló fi torí bomi gbóná. Ṣómi gbóná wá rọrùn ni? Béèyàn bá fọwọ́ sínú omi tí wọ́n fẹ́ fi pò gígan, ẹ̀ mọ̀ bí ó ti jóyàn lọ́wọ́. Kọ́lọ́hún ó ṣàánú wa o. Tó bá jẹ́ pé ẹ̀yin ń wò wá ní, ẹ subscribe sórí YouTube channel yìí, Fúnmi Adénúgà Production, Fap TV. Ẹ share rẹ̀, ẹ like rẹ̀, ẹ comment síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe wá subscribe sórí Fúnmi Adénúgà Production, Fap TV, ẹ wo aago kan lẹ́gbẹ̀ẹ́, ẹ tẹ aago yìí, notification bell ni òun ni ó máa sọ fún yín bí àwọn ètò wa tó bá ṣe ń gorí afẹ́fẹ́. Mo gbà á ládùúrà wípé ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́ lágbára Ọlọ́run.
N'okwagala kwa Katonda.
Fap TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn, ẹ máa wò ó.